رمضان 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 يا حبيب.
Nínú ẹgbẹ́ yìí òun ò lè jẹ́ látànádè ní ìbò ni wọ́n fi gbé wọn wọlé. Èèyàn ló gbé yín débẹ̀, yín kẹ́ ẹ gbéra yín débẹ̀, wọ́n á sì ní kẹ́ búra. Ìbúra tí ẹ̀ ń pé kí àwọn tí ó bọ́ sípò kan máa bú ìjọba wọn bá gbọ́wọ́ ẹ rò ó. Èyí tí ń bọ̀ yìí, ẹ gbìyànjú ẹ dẹ́ ìwò ń bẹ̀. Bá a bá fẹ́ kí Nàìjíríà kó dáa, tí ìṣe pé bá a ti ń bá a lọ yìí náà láà máa bá a lọ. Gbogbo ẹni tó bá dìbò tó bá wọlé tẹ́ ẹ bá ní kó búra, tó bá búra bẹ́ẹ̀ ti kọ́lẹ̀ tí wọ́n bù ní, ẹ jẹ́ kó máa fèpè lé e. Bẹ́ẹ̀yàn bá ṣe àìdáa tó bá ti kọjá kínní, ẹ pàun náà. Àwọn èèyàn ń pààyàn bẹ́ẹ̀ bá mọ ẹni àwọn fẹ́ lọ lẹ́jọ́, kí lẹ fẹ́ lọ kí lọ ṣe ilé ẹjọ́. Gbogbo àwọn tí ń bẹ níjọba, àwọn tí ń bẹ lé òfin tí wọ́n ń bẹ nípò tó ga lẹ́ni, olójú ẹni tí bàbá àwọn jẹ́ nǹkan. Ẹ rántí àná, ewu ń bẹ lórí Nàìjíríà o, ewu ń bẹ lórí Nàìjíríà. Tó bá jẹ́ bá a ti ń ṣe yìí, kéèyàn máa ṣàìdá kọ́mà rẹ̀ ní sọ fún. Èmi ò pé Nàìjíríà ò ní dáa o, àmọ́ òkú ọ̀padà kú, á máa dùn ní pé ọbọ̀ bọ́nu jagbajagba eléyìí lọ ọlọ́sinmi. Tí wọ́n bá bímọ, ẹkún láàfin pàdé ọmọ tó wá sáyé ìpè kí ni wọ́n tún wá ṣe.
رمضان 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 يا حبيب.
Bisimilahi Rahman rahim. Alhamdulillahi rabbil alamin. Rabbil awwalin wal akhirin. Allahu akbar. Allahu akbar. Allahu akbar. Ahmaduhu ashkuruhu wa uthni alayhi ala an yubqiyana fi qaidi al-hayat من العام الماضي إلى هذا العام الجديد حتى نرى شهر رمضان المنتظر منذ أيام قلائل. أهنئ نفسي وأهنئ العالم الإسلامي والعالم العربي، وأهنئ إخواني المواطنين والمواطنات في نيجيريا وفي جوارها والبلدة بنين الشعبية. أهنئكم جميعا بحلول شهر رمضان، شهر البركة وشهر الرحمة، شهر المغفرة وشهر الرضوان وشهر القرآن. أسأله سبحانه وتعالى أن يجعل القرآن لنا جميعا حجة، ألا يجعله علينا حجة، برحمته يا أرحم الراحمين يا رب العالمين. والصلاة والسلام على أشرف رسل الله الداعي إلى الحق وإلى الصدق وإلى طريق مستقيم، سيدنا ومولانا محمد وعلى آله وأزواجه وأولاده وذريته والتابعين لهم بإحسان إلى يوم الدين. والسلام عليكم ورحمة الله وبركاته.
وعليكم السلام ورحمة الله وبركاته.
Mo kíra mi kú oríire, mo sì kí gbogbo àwọn olùwò wa àti olùgbọ́ wa ní gbogbo àgbáyé tí wọ́n ó ti máa rí wa lórílẹ̀ lábẹ́ sánmọ̀. Mo kí oríire fún Ọlọ́run ọba tó ṣẹ́ wa kù ní èṣí títí di ọdún yìí. Àdùbúlẹ̀ àárẹ̀, àṣàárẹ̀, Ọlọ́run ò sì mẹ́mìí wa lọ, tá a tún fi wá bọ́ sínú rírí ti oṣù Ramadan, oṣù kẹ́, oṣù àánú, oṣù àforíjì, oṣù ìyọ́nú, oṣù àlùkùránì. Àlùkùránì tó jẹ́ pé Ọlọ́run ṣe ní ìkẹ́ fún gbogbo ẹ̀dá ènìyàn àti ẹ̀dá àlìjẹ̀nú. Kọ́lọ́n kó wọlá ànábì, kó kà wá kẹ́ni tálùkùránì ó gbàlà nínú gbígbọ́ rẹ̀ àti kíké rẹ̀. Kíké àti kíkà ní tiwa, gbígbọ́ àti nílò ọjọ́ pa wa tí ẹ̀ ń gbọ́ papọ̀. Gbogbo àná ní lílò ẹ̀ jẹ́ ọ̀ranyàn fún. Kó ṣe àlùkùránì ní olùgbàlà wa láyé àti lọ́run, kó ṣe é níkẹfà, kó má ṣe ní alátakò wa o. Fáwa tá a ké Tá a mọ̀ ìtọ́lọ́ ní a mọ̀ ń bẹ̀ tá a fi ń bá àwọn èèyàn sọ̀rọ̀, kó sì má ṣe ní alátakò fẹ́ pé ṣé bí wọ́n wí ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run, ọlá Al-Qur'an azim. Mọ̀ọ́dún wa tí a fẹ́ sọ̀rọ̀ lé lórí tí wọ́n gbé síwájú mi, tèmi náà wá ń bẹ Ọlọ́run pé kọ́lọ́run kó fún wa yanjú bá a bá ti ṣe lágbára mọ́. Ìbá dídásí tá a bá dá sí, kọ́lọ́run ṣe é lókùnfà ọlà fún gbogbo wa látòkè délẹ̀, kó ṣe é lókùnfà ọlà fún ìjọba, kó ṣe é lókùnfà ọlà fún gbogbo àwa tí wọ́n ń ṣèjọba lé lórí, kó ṣe é lókùnfà ọlà fáwa àfáà, kó ṣe é lókùnfà ọlà fáwa ọmọ kéwú, kó ṣe é lókùnfà ọlà fún gbogbo àwọn olùgbọ́ wa àtàwọn olùfẹ́ wa níbikíbi tí wọ́n bá wà. Ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Òun náà ní pé ma huwa al-hillu li mushkilatina fi Nàìjíríà. Afọ́jú mọ̀, adetí mọ̀, arọ mọ̀, ẹni tó lálàáfíà mọ̀, ọkùnrin mọ̀, obìnrin mọ̀, ìpè ara ọ̀rọ̀ Nàìjíríà báyìí kò sì rọ àwa tá à ń gbénú ẹ̀ náà, tòun ti bí gbogbo àwọn tí wọ́n jẹ́jọba náà ti ń gbìyànjú tó tí wọ́n ń sapá lórí pé kó rọrùn, kò ì rọrùn o. Wọ́n wá ní ká dá sí i, ṣé bá a ti máa lò ó lọ nìyí, àbọ̀nà tá a lè gbà tó fi dàbí ẹni pé bó ti ń rí ikọ́ ní ọmọ àrí lọ ọ wà tó. Ọlọ́run, kò sí ohun tí ó ṣẹlẹ̀ tó o mọ̀ sí. Ọlọ́run dẹ́kunjàre, àwa bẹ̀ ọ́, èyí tọ́já fọwọ́fà wa nu gbogbo bọ́rọ̀ ti rí i. Ọlọ́run tọ́ wa sọ́nà, fọ̀rọ̀ rẹ tún wa ṣe, fọ̀rọ̀ rẹ fọ̀ wá mọ́, kó o fẹ́ fi ìmọ́lẹ̀ ìmọ̀nà kó o fi ṣe wá ní àánú tá a fi rí òdodo tí gbogbo wa fi padà di ohun tí tọ́ ọ fẹ́ tó jóun là ń hù, táwa sì fẹ́ kọ́ ọ máa ṣe ohun táwa fẹ́ fún wa lórí báyìí. Mo wá ṣílẹ̀kùn ọ̀rọ̀ mi pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run tó ń bá ànábì wa sọnú Àlùkùránì tó fi rán sí ayé kó máa jẹ́ oògùn ìwòsàn fún gbogbo ẹ̀dá, ìwòsàn ẹ̀mí, ìwòsàn ara. Ìwòsàn ara làwọn dókítọ̀, àwọn olóògùn ìbílẹ̀ àtolóògùn òyìnbó dúdú funfun, òun ni wọ́n mọ̀. Ìwòsàn ẹ̀mí kò sí lọ́wọ́ wọn. Ọlọ́run ọba ló ní ìwòsàn ẹ̀mí. Kọ́lọ́run kó adẹ́kunjàre. Ẹ̀mí ní ṣàárẹ̀ ní gbogbo ọ̀rọ̀ wa fi dájúrú lọ ibi tó dájúrú dé yìí, tó fi di ohun tí gbogbo àwọn alágbára, àwọn onímọ̀, àwọn òṣèlú tí wọ́n ń rán tí wọ́n ìríran, bí wọ́n bá ń rán ẹ̀gbẹ́ kan ní tún ya lẹ́gbẹ̀ẹ́ míì, tí wọ́n bá rán sálẹ̀ aya lókè. Ó wá di bíi pé báwo la ti ṣe é sí i. Níjọ́ tọ́lọ́run ti wá dáyé lọ́lọ́run ọba ti mọ gbogbo ohun tí ó ṣẹlẹ̀ ńbẹ̀. Ó ti fi oògùn ohun tí ó máa jẹ́ ohun tí ó dáa, ó ti fi lélẹ̀. Ohun tí ó máa jẹ́ ìlànà rẹ̀ tí ò ní jẹ́ àárín ohun tí ó dáa, ó ti fi lélẹ̀. Àwa ni kọ́lọ́run kó tún ṣe kó dá padà sọ́dọ̀ rẹ̀ ká lè máa ṣe ohun tí ń fẹ́, kó lè máa wá ṣe ohun tá à ń fẹ́ fún wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا
مع الصادقين.
يا أيها الذين آمنوا اتقوا الله
وكونوا مع الصادقين.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا
مع الصادقين.
يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا
مع الصادقين.
Mọ̀fọ́lá agbára rẹ̀ tí ń lò níjọ́ tó ti dáyé tí ò dínkù, tó jẹ́ pé bó ti ń lò ní lékún. Mo fi bẹ́ẹ̀ ìkápá àná tá a lò kọjá, táwọn ẹni Ọlọ́run lò kọjá tó dìtàn, Tá a máa mú bẹ̀ láti fi tún gbèsè ayé wa ṣe, láti máa fi tọ́rọ̀ wa ṣe. Mo fi agbára náà, mo fi bẹ̀ẹ́. Mo wá fi agbára tó tún fi ń bá wa lo gbogbo bá a ti ń bá a lọ lẹ́ni náà yìí, tọ́já sí pé tó bá jẹ́ pé owó tiwa ni tó bá bínú, àní bá kàyìnkàyìn lórílẹ̀, àmọ́ ń fàánú ẹ̀ bá wa lò, kó dákun kó má dá àánú náà dúró, kó ṣàtúnṣe wa. Ọlọ́run wá ń pè wá sí gbogbo ohun tó fẹ́ lọ́dọ̀ wa. Ó ní mo pe ẹ̀yin onígbàgbọ́ òdodo, lọ́kùnrin lóbìnrin, ní dúdú ní funfun, ọkùnrin obìnrin, ọmọdé àgbà, ittaqullaha wa kunu ma'a sadiqin. Lọ́run ní mo pe gbogbo ẹ̀yin èèyàn, ẹ bẹ̀rù mi, ẹ páyà mi, ẹ máa kọnú mi, ẹ máa sá fún mi ní kọ̀rọ̀ àti ní gbangba. Wa kunu ma'a sadiqin. Ẹ wá jẹ́ni tí ó máa sòdodo, ẹ jẹ́ni tí ó máa gba òdodo lọ́dọ̀ àwọn ẹni tí ń sòdodo, ẹ jẹ́ni tí ó máa wá ṣe òdodo tẹ́ ẹ bá gbà á. Ẹ má jọ̀rọ̀ ẹnu yín ó yapa síṣẹ́ yín, ẹ má jẹ́ iṣẹ́ yín ó yapa síṣe sí yín. Pàtàkì jùlọ àwa àfáà, pàtàkì jùlọ àwa ẹlẹ́sìn, àwa lọ́lọ́run ọba ń bá wípé yá ayọ̀ alladhina amanu ittaqullaha wa kunu ma'a sadiqin. Ẹ fòdodo kọ́ra, ẹ gbòdodo lọ́dọ̀ àwọn ẹni òdodo. Àwọn ànábì Ọlọ́run mọ rán wọn ṣẹ́, wọ́n gba òdodo lọ́dọ̀ èmi Ọlọ́run ọba, mo gbé e fún wọn, wọ́n gbà á, wọ́n sì fi jíṣẹ́. Òdodo náà ló ṣẹ́ ọ̀rọ̀ Ọlọ́run ọba kùdì sí. Òdodo náà ló ṣẹ́ ọ̀rọ̀ àwọn ẹni àná tí wọ́n lo ọ̀rọ̀ Ọlọ́run ọba lọ́ṣẹ́ wọn kù ni wọ́n kú ni wọ́n kù síbẹ̀. Wọ́n lọ wọn tán. Ọlọ́run ṣàwa náà bẹ́ẹ̀ o. Ọlọ́run ní mo wá pè yín o, ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ máa bẹ̀rù mi, ẹ máa kọnú mi, ẹ má pé kí ni mo lè ṣe, ẹ má pé kí ni ń bẹ ń bẹ lórí ohun tí mo ní mi ọ̀fẹ́, ẹ jáwọ́ ń bẹ̀ kẹ́lẹ̀ ráàánú mi. Wàkúnú máa sọ nìkín, ẹ wá kẹ́gbẹ́ àwọn aṣòdodo, aṣòdodo, sòdodo, gbòdodo, òdodo ní wá.
وكونوا مع الصادقين.
Ẹ jẹ́ kí á mọ̀ yín mọ olótìtọ́, ẹ jẹ́ ká mọ̀ yín mọ òdodo. Ọlọ́wọ́n ọba lọ́ba òdodo, òdodo lọ́lọ́wọ́n ọba ńjọ́ tó ti gbéra ẹ̀ kalẹ̀. Gbogbo ohun tó ṣe kó tó dáyé òdodo ni. Bó ti pé nǹkan kọ̀ọ̀kan bẹ́ẹ̀ náà lórí, bẹ́ẹ̀ ni ó máa rí táyé òfin dàlẹ̀ kíámọ̀. Bọ́làjú bá mú wa yí nǹkan padà ń bẹ̀, tó ìmọ̀ òde ní bá mú wa yí nǹkan padà ń bẹ̀, tó bá yàtọ̀ fún tọ́lọ́wọ́n ọba, ẹ rí i pé a ní gbádùn ohun tọ́lọ́wọ́n ọba gbà lérò tó fi sọ ọ̀rọ̀ rẹ̀ kalẹ̀, tó fi rán àwọn ànábì Ọlọ́wọ́n ọba. Òun náà níbi gbogbo ohun tó dàbí ẹni pé ń bo lágbà, ṣé bá ti máa wo Nàìjíríà náà nìyí, àbí bá ti máa bá a lọ nìyí? Èyí tọ́lọ́run fi ṣe ìwòsàn lórí tó bá rí báyìí, àbí èyí tó fi ṣe ìgbàlà, èyí tágbára wa ká àfẹnù kàn án. Àkọ́kọ́ ń bẹ̀ ni pé ká má jẹ́ kọ́rọ̀ ẹnu wa kó yàtọ̀ fún iṣẹ́ wa. Bọ́rọ̀ ẹnu wa bá yàtọ̀ sí iṣẹ́ wa, a jẹ́ pé a di alábòsí nìyẹn. Ọlọ́run ò sì fẹ́ràn alábòsí. Tó bá jẹ́ pé ọ̀rọ̀ wa lọ lọ́tọ̀, iṣẹ́ wa lọ lọ́tọ̀, ìṣesí wa lọ lọ́tọ̀, kò papọ̀ mọ́ra wọn bọ́lọ́run ti tò ó tó fẹ́ kó rí lórí yá ayọ́ lẹ́dínà amọ̀nù taqullah wàkúnù máa sadikin. Tí ó bá papọ̀ bẹ́ẹ̀, a já sí pé àdóníjàmbá di ọ̀dàlẹ̀nu. Ilẹ̀ dídà, àwa lè dalẹ̀ Ọlọ́run, ara wa ládà. Àwa lè fi irọ́ wa ṣe nǹkan fọlọ́run, ara wa la fi ṣe. Ká lè ráǹfààní Ọlọ́run, ká sì ráǹfààní ayé àti rọrùn. Àlùkùránì ó dá sí nǹkan tó wà ńlẹ̀. Nínú ẹ̀, òun náà ni gbogbo bí nǹkan ti ń lọ yìí, ó yẹ kí a ní sùúrù. Sùúrù lóògùn ìwòsàn lẹ́yìn ìgbàgbọ́ àti ìbẹ̀rù Ọlọ́run àti ìṣòdodo. Ọlọ́run ló bá òdodo. Àwọn tó bá wá gbọ́ Ọlọ́run gbàgbọ́ bí àwọn ànábì Ọlọ́run àtàwọn àfáà tí wọ́n jẹ́ ní Ọlọ́run àtàwọn múmi ní òdodo, àwọn ni wọ́n wá ń jẹ́ olùgbòdodo àbólótìtọ́. Àwọn ní sọ̀díkùn lára ohun tọ́lọ́run pè rẹ̀ nínú bó ti ṣe dáyé àti ohun tó fẹ́ Tó gbé kalẹ̀, tí wọ́n gbà bẹ́ẹ̀, tí wọ́n mọ̀ bẹ́ẹ̀, tí wọ́n ń lò bẹ́ẹ̀, tí wọ́n sì fi jíṣẹ́ fáwọn ará ayé. Nínú ẹ̀ tí gbogbo èyí bá dúró tán, ó yẹ ká ní sùúrù. Béèyàn ò bá ní sùúrù kò lè sí lọ́hùn. Béèyàn ò bá ní sùúrù kò lè farada àdánwò tọ́lọ́run fi kẹni tí ń bá ń jẹ́ ní Ọlọ́run. Téèyàn ò bá ní sùúrù kò lè jìnnà sí gbogbo ohun tọ́lọ́run bá lòun ọ̀fẹ́. Sùúrù òun ni àkọ́kọ́ nǹkan pàtàkì tá a fẹ́ fẹnu kàn. Àìní sùúrù ló ń mú gbogbo àwọn èèyàn máa yàyàkúyà mọ́ Ọlọ́run lọ́wọ́. Bẹ́ẹ̀ ni gbogbo oore tí wọ́n ń sá àti gbogbo ohun tí wọ́n ń wá pẹ̀lú pé mo sáfẹ́ dà bí ayé wá sí ìlà tẹ́ ń pè ní by all means kò lè mú wọn dà. Bí wọ́n bá lé wọn ò ní bá, tí wọ́n bá bá kò ní wúlò. Àfi ká gbà fọ́lọ́run, ká máa fi sùúrù pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ̀rọ̀ wa pẹ̀lú ìgbàgbọ́, ìgbàgbọ́ tí kìí ṣe tẹnu, ìgbàgbọ́ tó tinú ọkàn wá, ìgbàgbọ́ tó jẹ́ pé tó o bá wà lókùnkùn yóò máa júwe òkùnkùn, yóò máa júwe nǹkan tá à ń rí ní gbangba, yóò máa júwe ẹ̀fọn inú òkùnkùn níbi ẹni pé gbangba náà ló tún wà. Nínú tó sọ wá dàbá ti dà yìí, àìlábòójútó àwọn ọmọ. Nínú tó sọ wá dàdí bá ti dà yìí, àìlódodo fọlọ́run fúnra wa. Nínú tó sọ wá dàbá ti dà yìí, àìníbẹ̀rù Ọlọ́run ọba, àìníbẹ̀rù Ọlọ́run ọba tó sọ wá dòpùrọ́, tó sọ wá di oníjàmbá, tó sọ wá di alábòsí, tó sọ wá di èèyàn bú, tó já sí pé ohun tí kò wá bá fẹ́ ní wá ń ṣe, òun náà ni ohun tó jẹ́ pé ọ̀rọ̀ tó fẹ́ kàn yìí. Tó ìjọba ò ṣe déédéé tó bẹ́ẹ̀ mọ́, àwọn alágbára wọn ò ṣe dáadáa, àwọn onímọ̀ wọn ò ṣe é tó, àwọn tó já sí pé wọ́n jẹ́ ẹni tọ́lọ́wọ́n bá fi nǹkan lé lọ́wọ́ tó fẹnu wọn bọ̀rọ̀ wọn ọ̀rọ̀ jẹ́ kí wọ́n sọ̀rọ̀ sọ, àwọn tó sì sọ̀rọ̀ sọ wọn ò sòdodo mọ́. Òun ló dà ọ̀rọ̀ wa rú débi tó dé. Ọ̀tọ̀ lẹ́ni tó ṣiṣẹ́, ọ̀tọ̀ lẹ́ni tí ń jẹun iṣẹ́. Èèyàn lọ ọdún 25 àbó lọ 30 ọdún nínú owó iṣẹ́ rẹ̀ tẹ̀yìn ọ́lẹ̀ fún pé tó bá di ọ̀la, bá ọ bá kúrò níbi iṣẹ́ tó fẹ̀yìntì, tó jẹ́ pé owó ní tún bí sí i, àtòjúlówó àtèrè ẹlòmíì ò rí ti ẹ̀gbà tó fi kú. Sẹ́yìn kan lẹ jẹ́ ẹ̀gbọ́n àṣì ẹ máa jẹ́ innama ta'kuluna fi butunikum naran. Lórí bẹ́ẹ̀, gbogbo àwọn nǹkan tó já sí pé ó yẹ ká túnṣe nínú bíjọba wa ti ń lọ, òun la fẹ́ fẹnu kàn yìí. Èmi rò ó, mo rò ó, mo rò ó lọ́dọ̀ mi ipe ká sọ ọ́ fáyé, ká sọ ọ́ fáwọn tí ń ṣèjọba, káwọn náà fojú inú àti làákàyè inú àtòyè inú tí jẹ́ nǹkan kó yé wa lẹ́yìn ìgbà téèyàn bá rò ó lárò tún rò ohun tí ó padà mú jáde. Èmi rò ó bẹ́ẹ̀ kí n jù ú lẹ̀ káyé kọ́ yẹ̀ ẹ́ wò. Òfin tíjọba wa ń lò lórí ohun tí ń jẹ́ ìjọba, òfin níjọba, àṣẹ níjọba, ẹ́ gbogbo ohun tí ń jẹ́ òfin tí wọ́n ń lò lé wa lórí, àbáwọn tí ń bẹ nípò kọ̀ọ̀kan tó jẹ́ pé wọ́n ń lò lé wa lórí, èyí tó dàbí ẹni pò kù ń bẹ̀ kó tó di bíi pé yóò bọ́ tí ó dàrú fún àlá tá à ń fẹ́ kọ́ dáa. Èmi fẹ́ mú èyí wá. Ọ̀kan ń bẹ, àkọ́kọ́ ń bẹ.
القسم بالله بتنفيذ الحقوق للبلاد وأهلها.
Kò sí ẹni tí ó jẹ́ pé nínú ẹgbẹ́ yìí òun ò lè jẹ́ látànádè ní. Ìbò ni wọ́n fi gbé wọn wọlé. Àwọn kí ń dìbò fúnra wọn, èèyàn ní ń dìbò. Ọlọ́run ló mọ iye ẹ̀mí tó lọ lórí pé a fẹ́ dìbò fún lágbájá tí ìṣepọ̀ gba nǹkan. Wọ́n ṣe bẹ́ẹ̀, wọ́n gbé ẹnìkan wọlé, ó wá wọlé, ó di aláṣẹ nípò tọ́dà, ó bẹ̀rẹ̀ lórí olórí àtàwọn aláṣẹ ilé àṣẹ, ilé kínní, ilé kejì, àbí aláṣẹ ìlú kọ̀ọ̀kan lẹ́yìn ìjọba àpapọ̀ àti ìjọba ìpínlẹ̀. Gbogbo kínní wọ̀nyí èèyàn ló gbé yín débẹ̀, yín kẹ́ ẹ gbéra yín débẹ̀. Wọ́n á sì ní kẹ́ búra. Ìbúra tí ẹ̀ ń pé kí àwọn tí ó bọ́ sípò kan máa bú ìjọba wọn bá gbọ́wọ́ ẹ rò ó. Èyí tí ń bọ̀ yìí, ẹ gbìyànjú ẹ dẹ́yìn wò ń bẹ̀. Bá a bá fẹ́ kí Nàìjíríà kó dáa, tí ì ṣe pé bá a ti ń bá a lọ yìí náà láà máa bá a lọ. Èmi rò ó, gbogbo ẹni tó bá dìbò tó bá wọlé tẹ́ ẹ bá ní kó búra, tó bá búra bẹ́ẹ̀ ti kọ́lẹ̀ tí wọ́n bú ni, ẹ jẹ́ kó máa fèpè lé e.
ثم اللعن عليه.
Ẹ jẹ́ kó máa fi èpè lé yín pé ohun tí mo fẹ́ ṣe fún ìlú tí mo fi débẹ̀ tìlú ló wù mí. Wọn ò pé kó má ṣe tara rẹ̀. Ìbúra tẹ́ ẹ ti kọ́ ọ́lẹ̀ tí wọ́n ń bú tó jẹ́ pé irọ́ ní ń já sí wọn, àfàlùkùránì bu, wọn àfi Bíbélì bu. Ẹ jẹ́ kí wọ́n máa wá sọ pé tí n bá yapa sí ohun tí mo torí ẹ̀ bọ́ síbi tí wọ́n torí ẹ̀ dìbò fún mi, kó burú fóun. Ẹ fi yẹn kún un kó jẹ́ pé tí wọ́n bá tọrọ dáadáa lórí pé yín ṣe é dáa, báwọn ọba ṣe é dáa kó rí báyìí fáwọn, ẹ rí i pé á padà ríran lójúlẹ̀.
الله أكبر.
Á padà rí bọ́ ọba mọ̀ kọ́ ọ lọ tí wọ́n gbé ẹ débẹ̀, ṣé pé o sì gégùn kalẹ̀ yín ṣe é dáa, tí n bá ṣe é dáa kó rí báyìí fún mi, ó ti tán.
نعم. إذ مخالفة القول عن العمل
Torí kọ́rọ̀ kọ́ yàtọ̀ sí iṣẹ́, ìbúra kọ́ yàtọ̀ sí ohun tá à ń ṣe.
يحدث الكذب.
A máa mú pẹ́pẹ́ ẹni tó bá jẹ́ pé ohun tó sọ kọ́ la bá nínú ìwà rẹ̀, ó dòpùrọ́. Òun kọ́ ni iṣẹ́ rẹ̀, ó dòpùrọ́. Òun kọ́ ni iṣẹ́ rẹ̀, ó dòpùrọ́. Ọlọ́run ò sì fẹ́ràn òpùrọ́, kò fẹ́ràn alábòsí, kò fẹ́ràn oníjàmbá, kò fẹ́ràn òbílẹ̀jẹ́. Ẹ kí wọ́n jẹ́ pé ìbúra tẹ wọ́n bá ń bú, ó ṣe déédéé mọ́ ohun tí wọ́n fẹ́ ṣe, ó ti wí kalẹ̀. Kọ́rọ̀ kan máa bára wọn mu, ó ti sọ ní di nǹkan míì.
وكل هذه أمور محرمات.
Gbogbo wọn ilẹ̀ Ọlọ́run ọba ọ̀fẹ́ kò fẹ́ rọ́, kò fẹ́ àbòsí, kò fẹ́ jàǹbá, kò fẹ́ ká dalẹ̀, kò fẹ́ ká ṣàìdá, ló fi sọ pé iná anzalna ilayka al-kitaba bil haqqi.
لتحكم بين الناس بما أراك الله ولا تكن للخائنين خصيما.
Kó tó débẹ̀, ó ní wàkúnú yā ayyuha alladhina amanu kunu
نعم.
يا أيها الذين آمنوا كونوا قوامين
qawwamina. Ẹ̀yin onígbàgbọ́ òdodo, ẹ jẹ́ ni tí ó máa dúró déédéé bọ́lá wọn bá ti fẹ́ ká dúró. Ẹ̀yin àfáà, ẹ dúró déédéé. Ẹ̀yin ìjọba, ẹ dúró déédéé. Ẹ̀yin olórí, ẹ dúró déédéé. Ẹ̀yin tẹ́ ń ṣèjọba, ẹ dúró déédéé. Ẹ̀yin tẹ́ ẹ dálé iṣẹ́ lẹ̀, ẹ dúró déédéé. Ẹ̀yin olùtajà, ẹ dúró déédéé. Ẹ̀yin èèyàn, ẹ̀yin ọmọ kéwú, ẹ dúró déédéé. Ẹ̀yin ọmọ, ẹ dúró déédéé pẹ̀lú àwọn òbí. Ẹ̀yin ọmọ kéwú, ẹ dúró déédéé pẹ̀lú àfáà yín. Lágbájá pẹ̀lú lágbájá, ọ̀rọ̀ báyìí ń bẹ láàrin wa kọ̀ọ̀kan yín. Ẹ̀yin ẹ tún gbèsè ayé tí ń ṣe.
ألا ألا تعدلوا.
Ẹ má wo tẹnìkan bára yín jẹ́ bọ̀ lára yín jẹ́.
اعدلوا.
Ẹ dúró déédéé ní gbogbo bọ́lọ́run bá ti fẹ́ ní kárí, torí ẹ̀yin náà lẹ́ẹ̀padà dà àfáà, lẹ́ẹ̀padà di ẹni ọ̀la.
أقرب للتقوى.
Ìyẹn ló súnmọ́ pé ìbẹ̀rù Ọlọ́run ọba òun lẹ fi ń ṣiṣẹ́ yẹn.
واتقوا الله إن الله خبير بما تعملون.
Gbogbo iṣẹ́ tẹ́ ẹ bá ṣe, Ọlọ́run ó fún yín ní èsì rẹ̀. À ń ṣiṣẹ́ lọ́wọ́ ni bí àwọn ọmọ ilé ẹ̀kọ́ tí wọ́n fọdún gbọ́rọ̀ kẹ́kọ̀ọ́, wọ́n ń tajọ fún, wọ́n ń tajọ fún gbadé ọkàn wa ní ọjọ́ ẹ̀lànà takharujihim wa hafalati tulab atakharuj. Ó yá, ìwé ẹ̀rí ẹ̀ ní gbogbo ohun tá a ṣe, àwa náà gbàwé ẹ̀rí iṣẹ́ wa o. Níjọ́ kan, Ọlọ́run ní ìyá ayọ̀ àlàdínà àmọ́ látàhúnú ńlá.
وتخونوا أماناتكم.
Kẹjẹjẹ bọ́ sípò kí wọ́n dìbò fún yín, kó jẹ́ pé ohun tẹ́ ẹ wá ń ṣe fún lù àbí fara àdúgbò, nígbà tẹ́ ẹ joyè lórí aráàlú, tẹ́ ẹ lọ jókòó l'Àbújá, ìyà ń jẹ àwọn èèyàn tó jẹ́ pé wọ́n dìbò fún yín níbí, ẹ̀ sí lọ́dọ̀ wọn, ọ̀nà lórí bó ti rí kò síbẹ̀ ní gbogbo Áfíríkà. Ẹ lọ Kútọ́nù tó jẹ́ oko Nàìjíríà ń bẹ̀, a sì lajú jù wọn lọ. À ń pera wa ní giant àbí kí wọ́n ti ń pè é. A kàn ń fẹnu pé gbogbo nǹkan tó dáa mọ́ra wa, a ṣe é níṣẹ́. Ẹ jẹ́jẹ́ ẹ bọ́ síbẹ̀, Ọlọ́run ní ọ bọ́ sí, ẹ wá ṣe ohun tó yẹ kẹ́ máa ṣe fáwọn tó já sí pé wọ́n yàn yín síbẹ̀. Ẹ má dalẹ̀ Ọlọ́run ọba, ẹ má dalẹ̀ ànábì, ẹ má dalẹ̀ àwọn èèyàn yín.
وتخونوا أماناتكم.
Bẹ́ẹ̀ bá ti ṣe bẹ́ẹ̀, ẹ kọlùra yín, ọ̀jẹ̀jẹ̀ tí náà fúnra yín lọ́dọ̀ Ọlọ́run ọba, ẹ kọlù torí pé ẹ pera yín nímọ̀.
وأنتم تعلمون.
Ọlọ́run ọba mọ gbogbo nǹkan jù yín lọ. Ọlọ́run ní iná anzalna ilayka al-kitaba bil haqqi. Òdodo la fi ọ̀ la ti torí ẹ̀ sọ àlùkùránì kalẹ̀. Òdodo la wa Ọlọ́run ọba. Gbogbo iṣẹ́ wa òdodo ni, gbogbo òṣèṣe wa òdodo ni. Ẹ má ran aláìdáa lọ́wọ́. Wala takun àwọn oníjàmbá, àwọn bìlẹ̀jẹ́, ẹ má ràn wọ́n lọ, kọjá yìí wọ́n máa wá lọ jẹ́ olùgbèjà wọn.
للخائنين.
Èyí ni lọ lọ́dọ̀ àwọn lọ́ọ̀yà, àwọn tó mọ̀ ọmọ balẹ̀ jẹ́ tí wọ́n ṣàìdá, tí wọ́n tó ajá sí pé wọ́n Ìjọba nù tó jẹ́ pé ẹ̀ ń ṣe tó kù, bẹ́ẹ̀yàn bá ṣe àìdáa tó bá ti kọjá kínní, ẹ pa òun náà.
أكرمكم الله.
Àwọn èèyàn ń pààyàn bẹ́ẹ̀ bá mọ ẹni àwọn fẹ́ lọ ilé ẹjọ́, kí lẹ fẹ́ lọ ṣe ilé ẹjọ́? Bó ti ṣe fún yẹn náà ṣe bẹ́ẹ̀ fóun náà.
ولا تكن للخائنين خصيما.
Ẹ̀yin lọ́ọ̀yà, báwọn èèyàn bá gbé ẹjọ́ wá bá yín, ẹ yẹ̀ ẹ́ wò dáadáa. Tó bá jẹ́ pé àbòsí ni, ẹ má torí ohun tẹ́ ẹ fẹ́ gbà ń bẹ̀ kẹ́ wá ti orí àbòsí bọ̀, kẹ́ ti orí òdodo bọlẹ̀, kẹ́ wá gbábòsí lé e lórí. Ẹ má ṣe bẹ́ẹ̀.
واستغفر الله.
Èyí tẹ́ ẹ bá ti ṣe kẹ́ tó gbọ́rọ̀ Ọlọ́run ọba báyìí, ẹ tọrọ àforíjì ń bẹ̀ yín mùmínì.
إن الله كان غفورا رحيما.
Ọlọ́run lè foríjì wípé yàgì fún lè mọ́ yàṣà òlò, kí í ṣe pé tó bá ti tọrọ àforíjì, àforíjì ti dènà. Rárá o, àforíjì ní tó ó ní májẹ̀mú. Bọ́ bá wùn yóò foríjì ọ, bọ́ bá sì wùn yóò kẹ́ ọ, bó sì wùn á lọ òun ọ̀gbà.
ولا تجادل عن الذين يختانون أنفسهم.
Ẹ má bá àwọn tó já sí pé wọ́n ṣàìdá fún yàn, wọ́n lọ ṣẹ̀, wọ́n wá bá yín, ẹ wá ń kọ́ wọn lọ́gbọ́n tí wọ́n fi bọ́nú ẹ̀ṣẹ̀. Ẹ má ṣe bẹ́ẹ̀.
إن الله لا يحب من كان خوانا أثيما.
Àti wọ́n tó ran oníjàmbá àtàlábòsí àbọ̀pùrọ́ lọ́wọ́ àtòun ẹ̀ẹ́jọ pínyà jẹ ni. Torí bọ́ pé ọ̀bá rírù rẹ tó bá fi ó lè fi ilẹ̀, àmọ́ ńgbà tírú ẹ bá tún dún ọ̀ràn lọ́wọ́ pọ̀ dànù ọ̀pinnu ya rẹ̀. Ọlọ́run ní ẹ má ṣe bẹ́ẹ̀, òun ò fẹ́ràn àwọn alábòsí. Ọlọ́run wá bà lọ́ ní ha mo dárò yín antum.
جادلتم عنهم.
Ẹ̀yin ń gbèjà àwọn tó já sí pé wọ́n ń ṣàìdá. Ẹ wo gbogbo àwọn tó balẹ̀ jẹ́ nù ìjọba, ẹ wo gbogbo àwọn tó kówó jẹ, ẹ wo gbogbo àwọn tó jẹ́ kó ṣe jàǹbá fáwọn aráàlú ẹ̀, ẹ wo àwọn tó ṣe jàǹbá fún ìlú, ẹ wo jàǹbá àwọn tó kó wá ṣe, ẹ wo ẹyẹ wo ẹyẹ wo.
في الحياة
Lówó tí bàbá ẹlòmíì ìran rẹ̀ ọ̀kárú ẹ̀ rí. Kẹ̀kẹ́ ni bàbá mi kọ́kọ́ rà láyé, kẹ̀kẹ́ àfẹsẹ̀wà. Níjọ́ tó sì rà tí mo lọ lé ní 60, bàbá mi tún dunnú pé yes, òun ra kẹ̀kẹ́ tí mọ́sídìí ọmọ àrígùn dé wòye, tí wọ́n máa gùn dé mẹ́ẹ̀kọ́. Ṣe bẹ́ẹ̀ kan ló kún sórí irinṣẹ́. Àfáàsì ni bàbá mi, ọba ni bàbá mi. Níjọ́ kan mo Musa sì lọ bí àdúrà kan, àwa débẹ̀, òun ti ń lo Peugeot, èmi ń lo yẹ kí n tutọ́ kí lẹ ti ń pè é, Volkswagen, òun ni mò ń lò. Adébẹ̀, ó wá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọmọ kí ó ti ṣe sọ̀rọ̀ fáfáà, ó sọ̀rọ̀ bọ́mọ ti sọ̀rọ̀ sí bàbá ẹ̀. Ó ní kò ṣẹ́rú mọ́tò tí ọ̀gá ń gùn lọ́gbọ́dọ̀ máa gùn. Nítorí bẹ́ẹ̀ ṣé àwọn oníta wọn nígbà tó parí ọ̀rọ̀, mo kí i, mo dúpẹ́, mo ló ṣe é dáa. Mo ní ṣùgbọ́n mi ọ̀ràn ní ohun tó wí yìí. Bí túùsì tí mò ń gùn pẹ̀lú tiẹ̀ 504, iye èèyàn kan náà ni ó gbé, ó lè tóbi ńlẹ̀ jura wọn lọ. Bàbá tó bí mi, kẹ̀kẹ́ ni bàbá mi kọ́kọ́ rà láyé. Ńgbà tí wọ́n wá bọ́ sórí oyè, wọ́n ra alùpùpù, máṣíìnì tí wọ́n fi ń gbé wọn tó bá fẹ́ lọ ibì kan. Tí wọ́n bá fẹ́ wá, èmi ọ̀ bá gbọ́, màá ní kí wọ́n lọ fi mọ́tò gbé wọn wá. Èèyàn gbọ́dọ̀ máa fi pẹ̀lẹ́pẹ̀lẹ́ tó ọ̀rọ̀ ara ẹ̀. Ó sì gbọ́dọ̀ rántí àná. Gbogbo àwọn tí ń bẹ níjọba, àwọn tí ń bẹ lé òfin, tí wọ́n ń bẹ nípò tó ga lẹ́ni, olójú ẹni tí bàbá wọn jẹ́ nǹkan. Ẹ rántí àná, bẹ́ẹ̀ bá rántí àná ẹ̀ ní ṣìṣe.
فمن يجادل الله عنهم.
Bàbá jásí pé ẹ bá bà á jẹ́ tán, tẹ́ ẹ bá lọ bá lọ́ọ̀yà, tẹ́ ẹ fún un lówó, tọ́gbẹ́ tọ́jẹ̀jẹkújẹ lọ́dọ̀ inú jẹkújẹ tẹ́yìn náà jẹ, tó bá ràn yín lọ́wọ́, tẹ́ ẹ bá bọ́nú ẹjọ́, fàmọ́nì yóò jáde lóru lọ́ọ́ àníhùn ya àníhùn ọmọlẹ́kì ya mọ̀. Bẹ́ẹ̀ ọba bọ́ lọ́wọ́ ara ayé, ọwọ́ ọ̀tá lọ́fẹ́ gbà yín là lójọ́ gbẹ̀ǹdì àlìkíámọ̀ lọ́wọ́ Ọlọ́run.
أمن يكون عليهم وكيلا.
Àbí ta lẹni tó tó bẹ́ẹ̀ tí ó pè kọjá síbẹ̀, èmi ń bẹ ń bí gbogbo àwọn aláìda, gbogbo àwọn ọmọ tó yẹ̀yà kúyà sí gbòòrò yìí, ẹ̀yin òṣèlú náà lẹ sọ wọ́n dà bẹ́ẹ̀ níbi tẹ́ ń lò wọ́n sí. Òun ló fà á tọ́pọ̀lọpọ̀ nínú wọn bá ṣe ìtọ́ bá yíwọ́, wọn ò ṣe é mú kí wọ́n jẹ yíyà, torí ẹ̀yin lẹ sọ wọ́n dà bẹ́ẹ̀. Nítorí ohun tẹ́ ẹ fẹ́ jẹ́, tẹ́ ẹ fẹ́ jà, kí lẹ jẹ́ tẹ́ ẹ ní julẹ̀. Ọlọ́run ọba níbẹ̀ ẹ bá fi ìṣekúṣe tẹ́ ẹ bá fi kọ́yàn, àbẹ́yẹn lọ fi kọ́yàn lọ́rùn, wọ́n gbà yín lẹ̀ ń bẹ́ẹ̀ lọ́wọ́ àwọn ará ayé. Talẹ́ni tí ó dúró pé ẹ kọjá, ẹjẹ́jẹ́ kọjá kó ń bẹ̀, èmi ni. Talẹ́ni tó tó bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run ọba lórí báyìí? Ẹ jẹ́ kí gbogbo wa kí a ronú sí ọ̀rọ̀ Ọlọ́run. Oṣù Àlùkùránì ló lè yìí, òun lọ́ bọ́ ọ̀tà yìí tí gbogbo wa Tá a fẹ́ máa gbádùn ẹ̀. Ẹ fàlùkùránì fi túnra yín ṣe. Oṣù paramọ́, ìpẹ̀mímọ́, ìpọkànmọ́, ìṣiṣẹ́ rere díẹ̀ káfi gbèsè tọ́pọ̀. Ọlọ́run kò fi wá ṣe kòńgẹ́ ọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run. Inú ohun tí mo fẹ́ wá fi ṣe òǹkà ìparí ọ̀rọ̀ mi, ohun méjì tí mo wí ẹ, ẹ̀yin ìjọba, ẹni tí ẹ bá yàn sípò tí wọ́n bá dìbò tí wọ́n bá wọlé tán, ẹ jẹ́ kó búra, kó búra, kó sì ṣépè sórí ara ẹ̀ kalẹ̀. Ipe tí n bá ṣe dáadáa mo ti wí, táwọn èèyàn fi dìbò fún mi, kó rí báyìí fún mi. Ẹ rí i pé Nàìjíríà ó yí padà. Nínú tó lè yí Nàìjíríà padà nú o. Ẹ sì lọ tún lé ẹjọ́ ṣe. Àwọn adájọ́ àtàwọn lọ́ọ̀yà, ẹ tún wọn ṣe, ẹ̀tọ́ wọn, àwọn teachers, àwọn mohadirun ní àwọn jamiat, ẹ ṣe dáadáa fún wọn. Kí lẹ dà tí ìṣepọ̀ èjìká wọn lẹ́gbà débẹ̀, wọ́n máa wá béèrè owó. Ṣẹ́yìn lè wá iṣẹ́ táwọn ṣe lára ayé tẹ́ ẹ fi dàbí ẹ̀yin lè ṣe é? Ìhun tẹ́ ẹ wá dà, ìhun tẹ́ ẹ wá dà ní wọ́n ń béèrè ẹ̀tọ́ ẹ̀ fún wọn. Ẹ wá ní kí wọ́n fi iṣẹ́, ẹ ní kí wọ́n máa bọ̀ ábí iṣẹ́. Ẹ̀yin ṣàṣedànù, ẹ mọ iye tẹ́ ń gbà nílé aṣòfin tẹ́ wà. Ẹ̀yin ò ṣe pé owó yín ẹ dá sí mẹ́ta, ẹ mú da kan nù tí wọ́n ń fún yín, ìdá méjì tó kù ẹ dá sílùú, ẹ fi ṣèrànlọ́wọ́. Ẹ̀yin ń kó owó mì, kì í ṣe pé ń jẹ mọ́, ẹ ń kó omi ni. Ẹ lọ ronú sí gbogbo èyí o. Bẹ́ẹ̀ nìkan bá bọ́ sípò kó ṣépè sórí ààrẹ kó tó bọ́ síbẹ̀. Bí n bá ṣe dáa kó rí báyìí, bí ìbúra tẹ́ ẹ ti kọ kalẹ̀, tí wọ́n ti kọ kalẹ̀ ńgbà tí ẹ ti ń bá a bọ̀, ó ti di ohun tí ò wúlò. Ọ̀rọ̀ ọ̀pápọ̀ mọ́ṣẹ́, iṣẹ́ ọ̀pápọ̀ mọ́ ìṣesí, ẹ yí padà, ẹ fi kún un pé kó gbúra. Màá ṣe báyìí fún ìlú, màá ṣe báyìí fáwọn èèyàn, màá ṣe báyìí fún ìlú kí nǹkan kan lẹ́ni àti lọ́la. Bí n bá ṣe, ẹ jẹ́ kí bí n bá ṣe é kọ́ wọnú ẹ̀. Mo kọ́ṣẹ́ mọ́lémọ́lé, ẹnìkan kọ́ṣẹ́ wọléwọlé, èmi ń kọ́lé, ẹnìkan ń wo. Níjọ́ wo la fẹ́ rí ibi gbé? A lè ráyè gbé.
إذا ما رأينا واحدا قام بانيا.
Ohun tó da ọ̀rọ̀ wa rú, tó ba ọ̀rọ̀ Nàìjíríà jẹ́ débi tó dé nísìnyí ni pé ìsámọ́ra àìná wá ìdá nǹkan mọ̀ bá nìyá. Tá a bá rẹ́ nìkan tó bá jẹ́ pé ẹ̀mí dáadáa, irú ohun tó wí ńgbà tí wọ́n fẹ́ dìbò fún, tó búra lé lórí, tó débẹ̀ tán, tó jẹ́ pé ó fẹ́ máa ṣe é, tó a padà lẹ́yìn tó yẹ pé má bà nǹkan jẹ́ fún ọ o.
هناك
خلفه ألف هادم.
A bàbá àbárò ohun tó bá dúró pé mo fẹ́ ṣe dáadáa, láàbá rí ẹgbẹ̀rún èèyàn tó já sí pé àfaramọ́ bẹ́ẹ̀, àwa ò ní rí nǹkan jẹ́ ń bẹ́ẹ̀. Àwọn ọmọ mi mẹ́fà ló wà nílẹ̀ tí wọ́n kẹ́kọ̀ọ́ jáde yunifásitì. Wọ́n ní kí wọ́n lọ wá 2 million wá, kí n lọ wáṣẹ́ fún wọn lábújá. Tí n bá ti dábújá, mo níbo ni mo ti rí, tí n bá tiẹ̀ ti rí pẹ̀lú gbogbo ohun tí ń bẹ́ẹ̀ lẹ̀ tí wọ́n fẹ́ ṣe yìí. Àti dáadáa tèmi náà ṣe fáwọn èèyàn tí wọ́n lóko láyé Nàìjíríà yìí, tèmi ọ̀gbà nǹkan lọ́dọ̀ wọn. Mo fọkàn sí pé ohun tèmi ṣe fún wọn, mo fi ṣe igi tí mo gbìn, tẹ́jẹ́ pé ọ̀rẹ́, ọmọ kéwú, ọmọ ẹbí, olùfẹ́ kọ́ máa jẹ́ ń bẹ̀, àmọ́ wọ́n yà láìmoore.
إذا جاء فيه
عادل يستميله.
Tá a bá rẹ́ nìkan tó jẹ́ pé dáadáa ọ̀rọ̀ Ọlọ́run ọba tó gbọ́ àbí títọ́ pilẹ̀, ó tì í lọ bí pé ìta ń ṣe yìí ọ̀dà ẹja tún un ṣe.
إلى الحق إلا ضده ألف ظالم.
Bá a bá rí ohun tó bá dúró, là á bá rí ẹgbẹ̀rún èèyàn tó dúró pé rárá, tó ń ṣe ìlọ́dà máa máa bá a lọ, ibẹ̀ làwọn ti rí tiwa jẹ. Ewu ń bẹ lórí Nàìjíríà o, ewu ń bẹ lórí Nàìjíríà. Tó bá jẹ́ bá a ti ń ṣe yìí, kéèyàn máa ṣàìdá kọ́ máa rẹ̀ ní sọ fún, tí wọ́n bá wá sọ kọ́ máa gbà. Tó bá jẹ́ báyìí là ń bá a lọ, àtúbọ̀tán tó dáa yóò jìnnà sí wa. Ẹ jẹ́ sòdodo.
إنما هذا ولم تحدث له خيار.
Àṣírùnbì yìí ní a kù, èmi ò sínú àfáà tó kò dodo àbí tí ń wí tí ò ṣe é fún rẹ̀, mò ń ṣe é, mo ti lágbára mọ́. Wàlá ádìlù àti ká ṣe dọ́gbadọ́gba, mo ti lágbára mọ́, mò ń ṣe é.
والظلم والبغي فيه غير مردود.
Ìgbà wa yìí, àkókò wa yìí, wà zulimu wàlẹ̀ bágíyù fi hi gẹ́rù mọ́rẹ́dọ́dẹ́, wà zulimu wàlẹ̀ bágíyù fi hi gẹ́rù mọ́rẹ́dọ́dẹ́. Ẹni tí ń ṣàìdá wọ́n rí i ó ní ẹwọ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń kó, ẹwọ àwọn ọmọ ọlọ́mọ tí wọ́n ń dààmú, ẹwọ làwa tí wọ́n ń bàjẹ́. Ṣé bí ibì kan ni wọ́n ti ń kó ní iṣẹ́ tí wọ́n lọ fi ṣiṣẹ́, ibì kan ni wọ́n ti ń kó wa. Ṣé bẹ́ẹ̀ ní àwọn olùdènà ń bẹ̀ tẹ́ ń pè ní àwọn security àbáwọn oníbodè?
Ṣé bí wọ́n ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àbí àwọn nǹkan wẹ̀ ń fò lókè bọ́ọ̀lẹ̀ tí wọ́n bá ṣe ń lo òyìnbó, wọ́n wá ń já sí ilé oko wa tí wọ́n wá ń lò ó. Bí wọ́n bá wá kó àwọn ọmọ ọlọ́mọ, ṣé báwọn kan lẹ̀ ń lọ bá irú àwọn wọn ní kí ni wọ́n bẹ lórílẹ̀ fún? Wọ́n ń pààyàn lẹ́kún, ẹ̀yin ń pa wọ́n lẹ́rìn, ẹ̀ àlọ́ ẹ̀ lọ bẹ̀ wọ́n, kọ́dà àsán kọ́bọ̀. Sọ́ba yóò bẹ́ tí mu, kò bá mu, kò bá mu. Gbogbo ohun tó bá jẹ́ kó burú, ẹjọ́ pawọ́pọ̀ yìí pé kò dáa ni, kò dáa ni. Àmọ́ gbọ́ jẹ́ pé iná pẹ̀lú wọn náà ni ẹjọ́ ní àsopọ̀. Bàbá jẹ́ pé irú ẹ̀ là ń bá lọ yín dá mọ̀ hádá.
ولم تحدث له خيار.
Ohun tó dáa jù bẹ́ẹ̀ lọ tá a bá fi pààrọ̀ gbogbo ohun tí ọ̀dà tó bọ̀rọ̀ wa jẹ́ débi tó bàjẹ́ dé yìí.
لم يبك ميت ولم يفرى بمولود.
Èmi ò pé Nàìjíríà ò ní dáa o, àmọ́ òkú ọ̀padà kú, a máa dùn ní pé ọbọ̀ bọ́nu jagbajagba eléyìí lọ ọlọ́sinmi. Tí wọ́n bá bímọ, ẹkún la fi pàdé ọmọ tó wá sáyé. Ìpè kí ni ìwọ tún wá ṣe? Nínú bó ti burú ìwọ tún dé, òkú tiẹ̀. Tó bá jẹ́ bó ti rí yìí ni kó wá òye padà pẹ̀lú bẹ̀rù Ọlọ́run àtìpáyà Ọlọ́run ọba àti ṣe dáadáa ní kọ̀rọ̀ àti ní gbangba. Ìdá mahada.
ولم تحدث له خيار.
Lámọ̀ yóò bò kàmá ẹ̀ tó ń wá lámú yóò fúnra.
بمولود.
Ohun tó jẹ́ kó rí bẹ́ẹ̀, òdodo rèé o, òtítọ́ rèé. Èyí tá a sọ yìí yóò máa kan kó wá lẹ́mìí, yóò máa kan kó wá lágbárí, kó wá máa ronú lórí ẹ̀. Àwa sọ ọ́ gẹ́gẹ́ bọ́lọ̀ sọ pé iná anzalna ilayka al-kitaba bil haqqi. Lórí bẹ́ẹ̀, ohun tí ń lọ àtohun tá a rí àtohun tá a ń gbọ́ nínú gbogbo ọ̀nà tá a ti gbọ́ nǹkan, nínú gbogbo ọ̀nà tá a ti rí nǹkan, ó jẹ́ kẹ́rù máa bà mí pé.
Ayé ń lọ sópin ara mi, ayé ń parẹ́ lọ. Ìgbà tí ó kànjẹ́ làwa ò lè sọ, ayé ó parẹ́ tán. Dámọ̀ kíyè sára wọn kan wo báyé ti ń rí. Ọmọ dámọ̀ kíyè sára wọn kan wo báyé ti ń rí. Káwọn ọ̀jọ̀gbọ́n kíyè sọ̀rọ̀ ayé, ayé ń dojúrú. Níbo lọkọ̀ ayé ń tún wá lọ? Níbo lọkọ̀ ayé ń kọjú sí? Ṣébi ọ̀la ní rò wá lọ ní tàbí nínú ìparun ni? Káwọn olóyè kíyè sọ̀rọ̀ wọ̀nyí, àwọn ọmọ bó ti fẹ́ rí. Ẹ wo ilé ayé bó ṣe ń lọ.
Ee, bá ti ń ṣe.
Àkíyè sáyé bó ṣe ń lọ. Àwọn ènìyàn bá ti ń ṣe. Àwọn ọlọ́lá ń báyé jẹ́. Àwọn òṣèlú sòdodo.
Àwọn ọlọ́lá ń báyé jẹ́, àwọn òṣèlú òṣòdodo.
Àwọn oníṣòwò papọ̀ ṣe ìjàmbá, ẹ jẹ́ ká sòdodo. Ọ̀pọ̀ àwọn àlùfáà ò dúró dédé, ọ̀pọ̀ wọn ló ń ṣèrú kiri. Ọ̀pọ̀ àwọn ọba ní ń báyé jẹ́.
Ọ̀pọ̀ wọn lọ́ọ̀yà alágídí.
Ọ̀pọ̀ àwọn adájọ́ ń dẹjọ́ rú, ọ̀pọ̀ àwọn adájọ́ ò sòdodo. Ìgbà tán bá tó gbowó ìbọnú ni wọ́n tó ń sòdodo.
Ẹwà àwọn ọ̀dọ́ àwò ìbọn ti rí sí.
Ẹ wo ṣe sí wọn síra wọn, ẹ wo bí wọ́n ti ń jó, ẹ wo orin tí wọ́n ń kọ sí jó, ẹ wo aṣọ tí wọ́n ń wọ̀ jíjó, ẹ wo ìlù tí wọ́n ń lù sí jó, ẹ wo gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ń jó, ẹ wo ṣe sí wọn fúnra wọn. Yàtọ̀ díẹ̀ náà fi yà fún wèrè ayé, ẹ jẹ́ ká sòdodo. Ara mi, ayé ń lọ sópin, ara mi, ayé ń lọ sópin, ara mi, ayé ń parẹ́ lọ. Ìgbà tí ó kànjẹ́ làwa kò lè sọ, táyé ó parẹ́ tán.
Ọlọ́run foríjì wá, jẹ́ á nífẹ̀ẹ́ ohun tó fẹ́, jẹ́ á máa bẹ̀rù rẹ ní kọ̀rọ̀ àti ní gbangba, nínú òkùnkùn nínú ìmọ́lẹ̀. Ṣera rẹ ní gàgá tó o fi dí wa lọ́wọ́ nípa gbogbo ohun tí ń jẹ́ ohun tí ọ̀dà, má jẹ́ ohun wá débi pé á ti ẹ̀rọ ipá ṣe. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó wọ́n wá jẹ́ àwọn mùmínì òdodo tó jẹ́ pé ìbẹ̀rù Ọlọ́run ti sọ wá di nǹkan mi, ó ti sọ wá di pọ́ọ́kú báyìí pé a ti jura lẹ̀. Ọlọ́run dẹ́kun jẹ́ á jèrè àánú tí ń bẹ nínú Ramadan. Ọlá nàbì lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo àwọn tó wá jẹ́ àwọn ẹni wa, Níbikíbi tí wọ́n wà láyé, tí wọ́n jólùfẹ́ wa, tí wọ́n ń tẹ́tí sọ̀rọ̀ wa, tí wọ́n sì ń gbọ́, tí wọ́n fi ń ṣe dáadáa, jẹ́ wọ́n tara wa là, jáwa náà tara wọn là, kí wọ́n tara ipá àwọn gbọ́rọ̀ Ọlọ́run là, káwa náà tara ipá wí fún ọ kọ́tìbẹ̀ là. Ọlọ́run dẹ́kun ṣe gbogbo wa lórí ire, má ṣe wa lórí ibú o. Ibi ọ̀rọ̀ wa kò ṣe Ọlọ́run mọ̀. Gbogbo àwọn onírànlọ́wọ́ wa, Ọlọ́run má ṣe bá wa ṣe dáadáa fún ọ nílé níta ní gbogbo orílẹ̀ ayé.
رمضان رمضان.